The Italian band.
Ọkùnrin kan sì wà ní Kesaria tí à ń pè ní Kọ́nílíù, balógun ọ̀rún ti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní ti Ítálì.
A devout man, one that feared God with all his house, which gave much alms to the people and prayed to God always.
Olùfọkànsìn àti ẹni tó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fáwọn ènìyàn, tó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo.
He saw in a vision, evidently about the ninth hour of the day, an angel of God coming into him and saying unto him, "Cornelius."
Níwọ̀n wákàtí kẹsàn-án ọjọ́, ó rí i nínú ìran kedere áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ wá, ó sì wí fún pé, Kọ́nílíù.
And when he looked on him, he was afraid and said, "What is it, Lord?" And he said unto him, "Thy prayers and thy alms are come up for a memorial before God."
Nígbà tí ó sì tẹjúmọ́ tí ẹ̀rù sì bà á, ó ní, "Kí ni, Olúwa?" Ó sì wí fún pé, "Àdúrà rẹ àti ọrẹ àánú rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí.
Please go back to verse 1 and we come back to verse 4 later. Is it 1 or 2? Go to 1. Let me see 1. 2, 2, 2, 2, 2. I will come back to 1. A devout man and one that feared God with all his house.
Olùfọkànsìn àti ẹni tó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo.
Listen to me.
Sí mi.
Number one, the number one thing that attracts the presence of God to the life.
Kọ́.
I told you, let me say it again. Presence of God is not automatic for a child of God.
Mo tún sọ fún ọmọ Ọlọ́run, ìwàláyé Ọlọ́run kì í kàn ṣàdédé ṣẹlẹ̀ fún yàn.
If anybody tells you like that, then the person is deceiving you.
Bẹ́nikẹ́ni bá sọ yìí fún ẹ bẹ́ẹ̀, ẹni ẹ ti tàn ẹ́ jẹ.
Is deceiving you.
Ó ń tàn ẹ́ ní o.
It is not automatic.
Kò ń ṣàdédé ṣẹ̀.
But the first thing that qualifies you for it,
Ṣùgbọ́n ohun àkọ́kọ́ tó máa múni tọ́ fún un,
the first thing that qualifies you for it is the fear of God.
ohun àkọ́kọ́ tí máa mú èèyàn tọ́ fún un, òun ní ìbẹ̀rù Ọlọ́run.
The fear of God.
Ìbẹ̀rù Ọlọ́run.
The first thing that qualifies you for the presence of God, the first thing that attracts God to you
Ohun àkọ́kọ́ tí máa múni tọ́ fún ìwàláyé Ọlọ́run, ohun àkọ́kọ́ tí máa ń fa Ọlọ́run mọ́ èèyàn, òun ní ìbẹ̀rù rẹ̀.
is his fear. The moment his fear is in place,
Nígbà tí ìbẹ̀rù rẹ̀ bá wà,
then the primary thing is in place.
Kò túmọ̀ sí ohun tó ṣe é ìpìlẹ̀ ó ti wà nìyẹn.
The primary thing is in place.
Ohun tó ṣe pàtàkì jùlọ ti wà nìyẹn.
But without his fear, forget it.
Ṣùgbọ́n láìsí ìbẹ̀rù Ọlọ́run,
Thing that defined Cornelius
ohun àkọ́kọ́ tó júwe Kọ́nílíù
before other description that we are going to see
ṣáájú àwọn ìjúwe mìíràn tá a rí,
is that he was a man that feared God with his house.
òun ni kó jẹ́ ènìyàn tó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo.
He was a man that taught his household the fear of God.
Ó jẹ́ ènìyàn tó kọ́ ìdílé rẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run.
Ah, I'm live. I don't know how to say this well. Let me leave it. I wanted to paint a situation that somebody told me recently, but let's not go there.
Mo fẹ́ sọ ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀ Láìpẹ́ àmọ́ àyíká sọ tó pé mo wà lórí afẹ́fẹ́.
Let's not go there.
À ní lọ bẹ̀.
So, if you need the presence of God in your life, you want to attract it to your life.
Tó bá wá nílò ìwàláyé Ọlọ́run ayé tó fẹ́ ní kó fà mọ́ ayé rẹ̀,
You want to secure the presence of God that gives color to the life of a man.
O fẹ́ ní ìwàláyé Ọlọ́run tí máa ń bu ẹwà kún ayé ènìyàn.
Check how you live your life.
Wo bí ìwọ ti ń gbègbè ayé rẹ o.
Check it.
Yẹ̀ wò.
Check how you live your life.
Wo bí o ti ń gbègbè ayé rẹ.
Do you live your life with God's fear in view?
Ǹjẹ́ o ń gbé ìgbé ayé rẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ní ọkàn?
Do you take the fear of God as priority
Ǹjẹ́ o mú ìbẹ̀rù Ọlọ́run lókùnkúndùn àbí ìbẹ̀rù ènìyàn ló ní?
or the fear of man? You can either choose the fear of man
Bákan ní bóyá o yan ìbẹ̀rù ènìyàn
or what man will say and push away the fear of God.
àbí ohun tẹ́nìyàn máa sọ kó wá ti ẹ̀rù Ọlọ́run sẹ́yìn.
You can camouflage and deceive man.
O lè díbọ́n kó tán àwọn èèyàn jẹ.
That is very, very possible.
Ìyẹn ṣe é ṣe pọ̀.
That is very, very easy.
Ó ṣe é ṣe, ó rọrùn.
But man can testify that, ah, you are somebody that fear God.
Ènìyàn lè jẹ́rìí sí pé ah, o bẹ̀rù Ọlọ́run
They can testify that you are perfect in every area.
Wọ́n lè máa jẹ́rìí pé o pé ní gbogbo ọ̀nà.
But listen to me.
Gbẹ̀gbọ́.
It was not man that, in fact, this man was an Italian.
Kódà arákùnrin ọmọ Itali ni.
It's not an Israelite.
Kì í ṣe ọmọ Israẹli o.
Why God could not pinpoint an Israelite and define him as a man that fear God?
Nígbà tó Ọlọ́run yẹ pé kò lè tọ́ka sọmọ Israẹli kó sọ pé ẹnì yìí ó bẹ̀rù Ọlọ́run.
God crossed over.
Ọlọ́run rí kọjá.
Listen to me.
Ẹ fetí sí mi o.
When you are in a class, when you are in a group,
Tó bá wà ní kíláàsì kan, tó wà ní ẹgbẹ́ kan,
when you are in a place, and they use unbeliever as example for you,
tó bá wà níbì kan, tó wá ń lo aláìgbàgbọ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún ẹ.
Or sorry, let me say this.
Àbí má bínú.
Or they use a Muslim as an example for you.
Àbí wọ́n lo mùsùlùmí gẹ́gẹ́ bí àpẹẹrẹ dípò wọ.
Let me give an example.
Jẹ́ n fún yín lápẹẹrẹ.
If a Muslim tells you Ṣebí ṣọ́ọ̀ṣì kan lẹ jọ ń lọ.
Bí mùsùlùmí bá sọ fún ẹ But you attend the same church.
Àwa gan tá a lọ ṣọ́ọ̀ṣì gan, àwa gan kì í ṣerú eléyìí síra wa.
We that we don't even go to church, we don't do this one another.
It's a big trouble.
Wàhálà ńlá ni o.
It's a very big trouble.
Ọ̀rọ̀ burúkú ni o.
It's a very big trouble.
Wàhálà ńlá ni.
It's a very big trouble.
Ọ̀rọ̀ burúkú gbà.
They are already using an unbeliever as an example for you.
Wọ́n ti ń tọ́ka aláìgbàgbọ́ fún ẹ gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Where you are working,
Níbi tó ti ṣiṣẹ́,
your boss is a Christian.
ọ̀gá rẹ Kìrìsìtẹ́nì ni.
The principal
Bóyá ọ̀gá olùkọ́, olùkọ́ àgbà, headmaster
Headmaster. or proprietor is a child, born again child of God.
àbí olùdásílẹ̀ Ọmọ Ọlọ́run tó ti di àtúnbí ni.
But he will prefer, he will prefer to hand over things to a Muslim.
Ṣùgbọ́n ó máa gbà á gbà pé kó ń fa gbogbo nǹkan lé mùsùlùmí lọ́wọ́ mẹ́.
I'm not talking about a boss that is not a Christian.
Èmi ò sọ nípa ọ̀gá tí ń ṣe kìrìsìtẹ́nì o.
No, that's a different case.
Ìyẹn tiẹ̀ tó yàtọ̀.
You can say it's persecuting you.
Ó sọ pé ó ṣe inú bí ní tiẹ̀.
But a boss that is a Christian
Ṣùgbọ́n ọ̀gá rẹ tó jẹ́ kìrìsìtẹ́nì
is prefers to tell somebody who is a Muslim go to church at all to handle things for him
ó máa gbà Ó sọ fẹ́ni abẹ́ tí kìí lọ ṣọ́ọ̀ṣì rárá kó bá òun bójútó kan ju kó pè wọ́.
than you. He spelled only one thing.
Wípé nǹkan kan ló ń sọ bẹ́ẹ̀ yẹn tó ń tọ́ka sí.
He spelled only one thing. The only one thing that is spelled is that your boss cannot see the fear of God inside of you.
Ohun kan ṣoṣo ló tọ́ka sí. Ohun kan ṣoṣo tó tọ́ka sí òun ni pé ọ̀gá rẹ̀ yẹn kò rí ìbẹ̀rù Ọlọ́run ayé rẹ̀.
He spelled only one thing.
Ohun kan ṣoṣo ló tọ́ka sí o.
At times, the worst thing at times is this,
Nígbà míì. Ohun tó burú gbà mí tó burú jù lélẹ́yìí òun ni pé ẹ tó jọ lọ ṣọ́ọ̀ṣì kan.
is that you attend the same church. I'm telling you.
Bẹ́ẹ̀ ni o.
Don't let me mention any church.
Ẹ má jẹ́ Mi sọ nípa ìjọ yìí kan nìkan o.
I'm not talking about this church only. The principal there and the staff we are talking about,
Olùkọ́ àgbà mẹ́yẹn àti tíṣà tó wà lábẹ́ rẹ̀ tí mò ń sọ yìí.
ABC Pentecostal Church,
Wọ́n lọ sí ìjọ oníkèé kan.
The same church they are going to.
Ìjọ jọ ń lọ.
But they can't hand over anything to this person.
Tó yẹ tí náà wà kọ́ tó ń ka lóyún yẹ
Qualify Cornelius that attracted God to him
tó jẹ́ kí Ọlọ́run kó lè wá sọ́dọ̀ rẹ̀ Òun náà ni ìbẹ̀rù Ọlọ́run.
was the fear of God. Psalm 147,
Sáàmù 47 ẹsẹ̀ 11.
verse 11. Psalm 147, verse 11. Fast. The Lord taketh pleasure in them that fear him, in those that seek his mercy. The Lord is attracted.
Wípé Ọlọ́run ọkàn rẹ̀ á máa fà sí.
There is an attraction from God
Wípé ọkàn Ọlọ́run máa ń fà sí irú ẹni bẹ́ẹ̀ ni
to the person that fear him.
Sí àwọn tó bẹ̀rù rẹ̀.
When you fear God, there is a strong attraction.
Tó bá ti bẹ̀rù Ọlọ́run, ọkàn náà máa fà sí ẹ gidigidi ni.
Number two, Let's go to verse 4.
Kejì. Ní a lọ sí ẹsẹ̀ kẹrin.
Go to verse 4. Three things we are looking at in the life of Cornelius first before we go to the sleeping.
Ohun mẹ́ta la fẹ́ wò Kọ́nílíù.
Acts 10:4. And when he looked on him, he was afraid and said, "What is it, Lord?" And he said unto him, "Thy prayers, thy prayers attracted me to you."
Àdúrà rẹ Àdúrà rẹ ó fa ọkàn mi sọ́dọ̀ rẹ̀.
Your prayer, your prayer.
Àdúrà rẹ. Àdúrà.
You are a man that prays always.
O jẹ́ ẹni tí ń gbàdúrà ńgbà gbogbo.
You are a man that does not joke with prayers.
O jẹ́ aládùúrà ènìyàn tí ń fa àdúrà ṣe.
There is no way prayer will be in a place regularly
Kò ṣeé ṣe, kò sọ́nà bí àdúrà ṣe lè wà níbì kan kọ́ máa gbà gbogbo gbà.
and God will not visit that place.
Kọ́ Ọlọ́run má bẹ̀ẹ̀bẹ̀ wò.
Or that God will find prayer in a life continuously.
Àbí kí Ọlọ́run rí àdúrà nínú ayé ẹnìkan lóòrèkóòrè gbogbo gbà.
He said, "Your prayers have come before God."
Ó ní àwọn àdúrà rẹ̀ ó ti wá síwájú Olúwa.
Your prayers have attracted God to you.
Àdúrà rẹ̀ ó ti fa.
Hear the Lord, thought of peace, not of evil, to give you an expected end. Next one.
Nítorí èmi mọ èrò tí mo rò sí Olúwa wí.
Then shall ye call upon me, and ye shall.
Ó sì ṣàfẹ́rí mi, ẹ ó sì rí mi nítorí ẹ ó fi gbogbo ọkàn yín wá mi.
Let's leave 14. Let's read that 13 again. Leave.
Wá rí i.
If you don't see, God does not show up where it is.
Ibi tó bá pọ̀ Ọlọ́run sí, Ọlọ́run ò kì í lọ.
Jesus said, "I stand at the door of your heart, at the door of your and I knock."
Jésù pé mo dúró ní ẹnu ọ̀nà ọkàn rẹ. Ẹnu ilẹ̀kùn ọkàn rẹ mò ń kọ̀kùn.
He said, "If any man open unto me, I will come in and I will sup with him."
Òun bẹ́ẹ̀ nikẹ́ni bá ṣí fún mi, èmi á wọlé wá. Màá sì bá a jẹun.
So God does not go to where it's not needed.
Ìṣe náà Ọlọ́run kì í lọ ibi tí wọ́n ti nílò rẹ̀.
He doesn't go to where it's not invited.
Èyí máa ń yá ibi tí wọ́n pè sí.
He will keep on knocking.
Ìgbà kan máa kọ̀kọ́ lọ ni.
He will keep on knocking until you open your mouth.
Yóò máa kọ̀kọ́ lọ. Títí tí wàá fi.
Ǹjẹ́ o mọ̀ ìdí tó yẹ pé wọ́n ṣe
Their prayer life is part of it too.
Ìgbé ayé àdúrà wọn?
Keep to those their prayers.
Bí wọ́n ti ń pa àkókò àdúrà mọ́ tó.
The way they keep it, especially those ones that are fanatical, that are killing people, that are against people.
Bí wọ́n ti ṣe fi ṣeré. Abala àwọn tí a máa ń wí pé wọ́n gba wèrè mẹ́sì àbọ̀ ń pààyàn àbí wọ́n ń ṣe àtakò sí àwọn tí ò bá wọn ṣẹ̀sìn.
Listen and listen very good.
Fetí sílẹ̀ dáadáa.
Listen very well.
Fetí sílẹ̀ dáadáa.
The same way they keep to that their prayer,
Bí wọ́n ti ń tẹpẹlẹ mọ́ àdúrà tó ń fi ṣeré yìí.
whatever is energizing them
Ohunkóhun tó bá ń ró wọn ní agbára.
to cause anybody that is not their religion an infidel.
Wípé lára ẹ̀kọ́ wọn ó pe ẹnikẹ́ni tí ò bá ṣe bá wọn ṣẹ̀sìn pé ó pè ní aláìgbàgbọ́.
And some of their teaching says when you kill an infidel, you are doing God a service.
Lára ẹ̀kọ́ wọn sọ pé tó bá pa aláìgbàgbọ́ pé òun ṣe Ọlọ́run lóore.
I'm telling you, some of them may not admit it to you openly.
Àwọn kan lè wọ́n lè má jẹ́ kó wọ́n lè má sọ fún ẹ gbangba.
And some of them may not even know.
Àwọn kan ní wọ́n sì lè má mọ̀ rárá.
They may not know. But some of them that knows tell you that is the reason why they are doing what they are doing.
Wọ́n lè má mọ̀. Ṣùgbọ́n àwọn ní wọn tó mọ̀. Wọ́n á sọ fún yín pé ìdí táwọn fi ṣe nǹkan táwọn ṣe nìyẹn.
Listen to me.
Ẹ̀gbọ́n.
There is no way a child of God can enjoy.